Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àsìkò yìí. A wà ní ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá, ìyẹn Supreme Court, níbi tí ẹjọ́ ti ń wáyé pé nípa èsì àbájáde èsì ìbò èyí tó gbé Kashim Shettima wọlé gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Ìyẹn ní àwọn ẹgbẹ́ alátakò, àwọn APC àti àwọn ẹgbẹ́ mìíràn ni wọ́n takò pé ǹjẹ́ ó yẹ kí Kashim Shettima, èyí tí ó díje fún ipò igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, yẹ kó tún díje fún ipò aṣòfin bí? Ṣùgbọ́n ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá, Supreme Court, wọ́n ti yí ẹjọ́ yẹn náà dànù wípé àwọn alátakò náà pé wọn ò ní àṣẹ lábẹ́ bó ti kò mọ wípé láti gbé ẹjọ́ náà wá sí ilé ẹjọ́. Èyí nìyẹn wá.
How is this judgment affect one of your
Eh? We have not, PDP didn't appeal on double nomination in the tribunal.
Your name, sir?
Yes.
Your name?
Say?
Name.
Joe Agi, senior advocate. Joe Agi. Thank you, gentlemen.
Hello. In collaboration with all support groups, we thank Almighty Allah today. Since the beginning of this our movement, we see God is with us. Because the judges here, we see what they said, the whole world hear what they said. They said this thing have been ever been done in 1999. Atiku Abubakar was once as a governor elected in Adamawa State, and they call Atiku Abubakar to become vice president to Obasanjo, which he did the vice president. So, and he also been ruled for 8 years. So the judge is been clear, and this thing is clear to the whole world that this thing, there is no any injustice. Let all the political party, we should join our hand together. The campaign is end, election have been conducted, winner have been declared. Let's join our hand together and for Nigeria better. Let's move Nigeria forward. Thank you.
Progress.
Ilé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá, ìyẹn Supreme Court náà la sì wà yìí, ní èyí tí ilé ẹjọ́ gíga ti da ẹjọ́ tí wọ́n gbé wá síwájú rẹ̀ nù wípé láyé lásìkò Àtìkú Abubakar, wípé ṣe bí gómìnà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọ́n mú gẹ́gẹ́ bí igbákejì ààrẹ.
I speak but not fluent. Wọ́n ti fún wa ní judgment tó dáa.
Kí lórúkọ yín?
Orúkọ mi Bámidélé, Dr. Bámidélé Àyọ̀ká.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa nílé ẹjọ́ gíga lónìí?
Wọ́n ṣe judgment nípa case between Kashim Shettima for multiple nomination, and judgment tí wọ́n fún ó favour àwọn Kashima. That means Kashima can now become president as president vice elect. Now he can become a full president vice elect.
Ẹ ṣé.
Ṣe.
How is madam?
And I must say this is perhaps the first time I'm even have to speak with the press, is the pronouncement of the court that we should not use the social media, especially to intimidate the court. I'm sure in the last couple of days, we all would have seen what has been in the media, including some Of the judges. And the Supreme Court has condemned that in very strong terms. The Supreme Court has also condemned us as lawyers who bring these frivolous actions. But above all, I think the Supreme Court has also, like the lead, just said in the lead judgment, this is a policy court. It is a policy court. And the message there is clear. Those who are using all manner of frivolous actions, subterfuge, to want to derail the process of our transition. I think this is a message to all of them that they cannot use the judiciary. And on that score, I must also condemn, I mean, I must commend the courts, the Supreme Court, and not just the Supreme Court, but all layers of court that this matter has gone through. If you will notice that the court has said the issue ordinarily would have been settled on locus, but they went into it just to let the record straight and to make a policy and to send a message loud and clear to the whole world that this kind of frivolous action will not be entertained by this court. The matter is settled. This is the highest court of the land. Shettima was validly nominated in full compliance with the provisions of the electoral law and the Electoral Act and the Constitution of the Federal Republic of Nigeria. And it has also been confirmed that he was indeed well and validly nominated and qualified. Thank you very much.
Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ pé ilé ẹjọ́ gíga ó sọ pé Kashim Shettima pé kò tako òfin orílẹ̀-èdè Nàìjíríà láti díje dupò igbákejì ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC.
Àmì Yorùbá ni ẹ lè bá mi sọ̀rọ̀ ibo ibẹ̀ ń yẹ fẹ́ ẹ jọ̀ọ́ mò ń bọ̀ jẹ́ ẹ bá torí méjèèjì ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ̀tì pé ó mà fẹ́ dà.
Ṣé mo lè bá yín sọ̀rọ̀? Ẹ má sọ̀rọ̀
Ẹ jọ̀ọ́ ẹ má wọrí àwọn àtẹ́ntì.
Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín torí àwọn tó ń gbọ́ wa?
Thomas Ojo, lọ́ọ̀yà Thomas Ojo lórúkọ mi.
Kí la lè sọ nípa ètò ìdájọ́ tó wáyé lónìí?
Ó jẹ́ eléyìí tó dán mọ́rán. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀ ti wá sí òpin báyìí torí ilé ẹjọ́ aládàápa ni ó parí sílé mi, so kò sì sí nǹkan tẹ́nibọ̀dì sì lè ṣe sí. Nǹkan tá a mọ̀ ni pé ìdájọ́ òdodo òun náà ni tí a fojú sí, òun náà ni Supreme Court tó dá.
Ìdájọ́ wo gan ni wọ́n dá?
Wọ́n ní pé Shettima tó jẹ́ ẹni tó bá aṣáájú díje gẹ́gẹ́ bí igbákejì aṣíwájú, wọ́n ní gbogbo ìgbésẹ̀ tó yẹ kán gbé láti pé kí wọ́n kán yàn wọ́n fún ipò igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, pé gbogbo ẹ̀ náà ló bá òfin mu. Fún ìdí èyí, gbogbo nǹkan ń lọ nírọ̀wọ́rọsẹ̀.
Ẹ ṣé.
Yes, I ṣeun sir. Okay.
Tó ẹ̀yin ènìyàn wa, a rí jù báyìí lọ ní ilé ẹjọ́ gíga èyí tá a pè ní Supreme Court èyí tó wà nílùú Àbújá, níbi tí adájọ́ ti sọ pé Kashim Shettima pé ìgbésẹ̀ tó gbé láti dupò fún igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pé kò tako òfin, wọ́n sì ti da ẹjọ́ tó wà ní iwájú wọn nù. Ìyẹn ni pé ní báyìí Kashim Shettima ó ní sì ní igbákejì ààrẹ fún Bọ́lá Ahmed Tinubu tí àwọn èèyàn pè ní Jagaban.
Please subscribe to Facetv Africa And turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.